Yusuf yìí ti kọ̀wé sẹ́wọ̀n o, ìmáàmù àgbà àdúgbò ẹ̀ ló gún pa. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Kánò ti mú ọ̀gbẹ́ni Yusuf Haruna, ẹni ọdún 18, tó ń gbé níjọba ìbílẹ̀ Danlawa. Ó sì ti ń ran àwọn agbófinró lọ́wọ́ lórí ẹ̀sùn tí wọ́n fi kàn án pé ó gún lèmọ́ọ́mù àgbà mọ́ṣáláṣí ńlá kan tí wọ́n ti ń kírun jímọ̀ ládùúgbò wọn pa nítorí ọ̀rọ̀ tí kò tó nǹkan. Aláròye gbọ́ pé ọjọ́ àìkú Sunday, ọjọ́ 31 oṣù kejìlá ọdún 2023 tó kọjá yìí ní ìmáàmù àgbà náà, olóògbé Malam Sani Muhammed, ẹni ọdún 55, tó ń kírun fún wọn ní mọ́ṣáláṣí ńlá kan tó wà ládùúgbò ibi tí Yẹ́sùfù ń gbé, rí i níbi tó ti ń mugbó lẹ́gbẹ̀ẹ́ mọ́ṣáláṣí tí wọ́n ti ń kírun, tó sì gbà á nímọ̀ràn pé kó sún síwájú, kó kúrò nítòsí ibẹ̀. Ṣùgbọ́n èyí tí Yẹ́sùfù ìbá fi gbọ́rọ̀ sí ìmáàmù ọ̀hún lẹ́nu kó sì kúrò níbẹ̀ ṣe ló fa ìbínú burúkú yọ, tó sì kọjú ìjà sí lèmọ́ọ́mù ọ̀hún. Ohun tó ló ń bí òun nínú ni pé bàbá náà kò láṣẹ láti gba òun nímọ̀ràn, àti pé ibi tó bá wu òun lòun ti lè mu igbó òun níwọ̀n ìgbà tí kì í ṣe ẹnu ọ̀nà ilé tí ìmáàmù náà ń gbé lòun ti mú. Ìbínú èyí ló mú kí Yẹ́sùfù gún ìmáàmù àgbà ọ̀hún pẹ̀lú ọ̀bẹ aṣọ́rò lójú méjì kan tó wà lọ́wọ́ rẹ̀ títí tí ẹ̀mí fi bọ́ lára bàbá náà. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ ọ̀hún, SP Abdullah Kiyawa, tó fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ kẹta oṣù kínní ọdún yìí, sọ pé ọ̀gbẹ́ni kan tó ń jẹ́ Musa Yunusa tó ń gbé agbègbè Jakara nílùú Kánò ló wáá fi ìṣẹ̀lẹ̀ ọ̀hún tó àwọn létí. Ó ní ọ̀dọ̀ wa ni Yẹ́sùfù àtàwọn ọ̀rẹ́ ẹ̀ kan wà báyìí. Musa ló wáá fi ìwà ọ̀daràn tí Yẹ́sùfù hù tó wa létí. Wọ́n ló gún lèmọ́ọ́mù àgbà mọ́ṣáláṣí ńlá kan tó wà lágbègbè wọn pa nítorí tíyẹn kìlọ̀ fóun àtàwọn ẹgbẹ́ rẹ̀ pé kí wọ́n yéé mugbó lẹ́gbẹ̀ẹ́ mọ́ṣáláṣí tí wọ́n ti ń kírun jímọ̀. Àpọ̀jù ẹ̀jẹ̀ tó jáde lára olóògbé náà ló fà á tó fi kú dànù, nítorí pé gbàrà tí wọ́n gbé e dé Murtala Muhammed Specialist Hospital tó wà nílùú náà làwọn dókítà tí wọ́n bá lẹ́nu iṣẹ́ ti sọ fún wọn pé bàbá náà ti kú kí wọ́n tó gbé e wá. Ìròyìn ikú ìmáàmù àgbà yìí fẹ́ dá wàhálà ńlá sílẹ̀ láàrin ìlú o, nítorí pé àwọn tó ń kírun lẹ́yìn olóògbé fẹ́ da ìlú náà rú pátápátá. Ṣùgbọ́n ọpẹ́lọpẹ́ pé àwa ọlọ́pàá agbègbè ibẹ̀ kò fọwọ́ yẹpẹrẹ mú ọ̀rọ̀ ọ̀hún ni. Ìgbà gbogbo làwọn ọlọ́pàá fi ń wọ́de láàrin ìlú láti rí i pé àwọn aráàlú kò fa wàhálà rárá. Alūkkóró yìí fi kún ọ̀rọ̀ rẹ̀ pé kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ náà, CP Muhammed Zaini, ti gbọ́ nípa ìṣẹ̀lẹ̀ yìí, tó sì fi dá gbogbo aráàlú lójú pé ìṣàkóso òun kò ní fààyè gba ìranù rárá, pàápàá jùlọ nípa ìwà láabi nínú ìlú náà. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.